Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé, oṣù ìdẹ̀ra wọlé dépò. Pàtàkì lóṣù Ramadan jẹ́ ní gbogbo ọdún. Gbígbà àwẹ̀ lásìkò Ramadan fáwọn múmìnì àti múmìnà òdodo ńlá dá lọ́wọ́ tó pọ̀ lọ́dọ̀ ọba Allah. Lásìkò Ramadan ọdún yìí tí ń ṣe Ìjírá 1444, oṣù alápọ̀nlé lètò tí yóò máa gorí afẹ́fẹ́ lásìkò Ramadan láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV ti ṣetán láti kí yín lẹ́yìn pẹ̀lú ètò Ramadan tí a pè ní Oṣù Alápọ̀nlé. Abala méjì la pín ètò Oṣù Alápọ̀nlé sí. Abala àkọ́kọ́ láti máa pàdé àwọn úlàmọ́, àwọn àfa ńláńlá èyí tó lọ́hùn gbà fún, níbi tí wọn yóò ti máa fi ọ̀rọ̀ Ọlọ́run ọba Allah bọ́ wa pẹ̀lú àwọn ìwà àti ìṣesí èyí tó yẹ lákòókò Ramadan àti lẹ́yìn rẹ̀. Abala ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Ibẹ̀ gángan ni mùdùmùdù èyí táwọn èèyàn ti ń retí wà, torí ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan lẹ́ẹ̀máa máa láǹfààní láti gbà lẹ́yìn tẹ́ bá dáhùn sáwọn ìbéèrè wa. Tí ó bá di dédé aago 11 àárọ̀ sí 12:30 ọ̀sán, ètò Oṣù Alápọ̀nlé yóò máa gorí afẹ́fẹ́ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé wípé ẹ̀bùn pọ̀ nílẹ̀ fún yín láti jẹ: Mẹ́kà ńbẹ́ńbẹ́, báàgì rẹsì, aṣọ, kẹ́ẹ̀gì òróró, kẹ́ẹ̀gì epo, Alukurian, ìwé alápọ̀nlé, owó tùlùtùlù, bẹ́ẹ̀ sì rẹ̀ ilẹ̀ náà wà ńbẹ̀ fún yín láti jẹ. Ẹ̀yin múmìnì àti múmìnà òdodo, àkókò rẹ̀ fún yín láti ṣe onígbọ̀wọ́ ètò Ramadan yìí tí a pè ní Oṣù Alápọ̀nlé. Bójẹ́ ẹ̀bùn lẹ ṣetán láti fún wa, àwọn náà ṣetán láti ṣàdúrà fún yín. Ẹ̀yin ilé iṣẹ́ ńláńlá, ilé iṣẹ́ kéékèèké, ẹ̀yin náà ẹgbẹ́ ìpolówó ọjà yín wá, tètè bá yín polówó ohun tẹ̀ ń tà. Ẹ̀yin ẹ pè 07038226160, 07038226160. Ètò Oṣù Alápọ̀nlé tọdún yìí, ẹ nífẹ̀ẹ́ mi sí ẹ̀. Ramadan Kareem.
الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على أشرف سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين، إلى يوم القيامة. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. وقضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واشكروا الله كثيرا لعلكم تفلحون. وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما. قل ما عند الله خير من اللهو ومن التجارة والله خير الرازقين. أيها الأخوة الكرام، يا أحبابنا الإسلام، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Tó a dúpẹ́ fún Ọlọ́run ọba, a sì ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yìn fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ọba tó tún ṣe nírọ̀rùn fún wa lónìí láti tún gba àwẹ̀ tòní nírọ̀rùn àti láti tún wà láyé láàyè àti láyè dùnnú. Àwa bí Ọlọ́run ọba pé bá a ti ń gbàwẹ̀ náà lọ lẹ́sẹlẹ́sẹ yìí, Ọlọ́run má ṣàjẹ́ kí á fìdùnnú gbà tán láyọ̀, láyé láàyè àti láyè rere. Ọlọ́run má jẹ́ ká gbà tán nínú sàárè, Ọlọ́run má jẹ́ á gbà tán nínú police station, Ọlọ́run má jẹ́ á gbà tán lọ́gbà ẹ̀wọ̀n, Ọlọ́run má jẹ́ á gbà tán lọ́sibítù. Bó tiẹ̀ ti òun kò jẹ́ pé gbogbo àwọn àyè tá a dárúkọ yìí náà làwọn èèyàn ó ti gba àwẹ̀ tán. Àwọn àyè tá a dárúkọ yìí làwẹ̀ ó parí báwọn èèyàn. Èmi mọ ẹnìkan tó jẹ́ pé níjẹta, níwòyí ìjẹta, ó wà láyé, ilẹ̀ ìjẹta ò sì ṣúbà láyé mọ́. Ilẹ̀ ìjẹta ò ṣúbà láyé. Kì í ṣe pé òun náà bẹ́ẹ̀, òun náà ní plan. Kódà ó ní plan níjọ́ kejì, ó ní plan ọdún kan, ó ní plan 20 ọdún. Àmọ́ Ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga jùlọ, ó ti jẹ́ kó yé wa pé ìgbàkígbà báyìí òun náà ni ẹni tí a retí, àlejò tí a ò fẹ́ kó wá, níjọ́kanjọ́kan náà ni ó wá. Àwọn ànábì Ọlọ́run náà, Ọlọ́run fi kú mú wọn kó lórí ilẹ̀. So kò sí bá ti ṣe sí tó jẹ́ pé a lè escape ẹ̀. Ló ṣe yẹ kó jẹ́ pé káwa náà ká máa prepare sílẹ̀, torí pé a ò mọ̀gbà tó lè yá tí ọlọ́jọ́ náà lè dé. Àwa bí Ọlọ́run pé kó jẹ́ ká ṣe púpọ̀ ńbẹ̀. Bàbá ṣe wá pẹ́ tó náà, Ọlọ́run jẹ́ á lò lábẹ́ ìyọ́nú Ọlọ́run, kọ́lọ́ má jẹ́ kí kọ́lọ́ má bínú sí wa.
Ẹ̀yin ọmọ ìyá mi alápọ̀nlé, mo kí gbogbo àwọn mùsùlùmí ayé ká pátápátá pé Jumat Mubarak. Ọlọ́run ọba má ṣáà jẹ́ kí Jímọ̀ ìní, má ṣáà jẹ́ kí ó ní ọ̀wọ́ rí lẹ́yìn fún wa. Ọlọ́run jẹ́ ká kí ọ̀pọ̀lọpọ̀ Jímọ̀ láyé. Ọlọ́run má ṣe léyìí ní àkìmọ̀ fún wa láyé. Ọlọ́run má ṣáà ṣe rọrùn bẹ́ẹ̀. Idil Fitr ó ti dojúkọ wà wá náà dojúkọ. Ọlọ́run já wà nínú ẹni tí ó bá wọn kí yídì láyé. Ẹ wá yọ síìmù yìí kúrò. Ọlọ́run já wà nínú ẹni tí ó bá wọn kí yídì láyé. Ọlọ́run má ṣàṣe nírọ̀rùn bẹ́ẹ̀. Now, láàárọ̀ yìí, ohun tá a fi ṣíra wa létí, òun náà ni ìgbáradì fún wíwá Lailatul Qadr. Lailatul Qadr ó jẹ́ òru kan tí Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi ṣàánú àwa ẹ̀dá lórí ilẹ̀. Ẹnikẹ́ni tọ́lọ́run bá ní kó bá òru yìí, tóru tásìkò yẹn dé gangan, tó bá lórí ìbádà, tọ̀hún mà ti ṣoríire o. Bákan náà ni pé tá a bá lè ṣe ìṣìṣe àdúrà nínú òru yìí, gbogbo àdúrà tá a bá ṣe náà lọ́lọ́run ọba ó gbà. Ọlọ́run má ṣàì gba àdúrà wa. Ẹ̀yin ọmọ ìyá alápọ̀nlé, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn, ohun tó dáa jù fún wa láyé yìí, òun náà ni ká tẹ̀ láṣẹ Ọlọ́run àti súnà ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ṣẹ́yìn lẹ́gbàá gbogbo ẹ̀bùn tó wà nílẹ̀ yìí?
Láti Àjà, èmi ló kàn.
Ẹ̀yin ló kàn látọ̀. Ó òkè, ó ti yé mi, ẹ̀yin ló kàn. Mo mọ̀ pé mo rántí lógò yẹn. Salamu alaikum. Ẹ ó dàn, ẹ ó dàn, ẹ ó dàn. Ó yá jàre, kí lorúkọ yín láti wo?
Orúkọ mi ni Afọlábí Olúsọ̀sùn Mọ̀súrùdín.
Ẹ ṣe sùúrù, ẹ̀yin kọ́ mò ń bá wí, ẹ ṣe sùúrù. Torí ẹ̀ mo ṣe mí ìfẹ́, torí ẹ̀ mi ṣe fẹ́ gbé kọ́ yín láti ilẹ̀. A sì bí sí ìsìn, ẹ ṣe sùúrù. Tẹ́bà á lè ṣe sùúrù, ẹ lè kọ́ ọ̀tẹ̀ kẹ́ pè padà. Mò ń gbọ́ ti yín jàre.
Afọlábí Mọ̀súrùdín Olúsọ̀sùn láti Àjà.
Mọ̀sùrùdín Oṣooṣùn.
Bẹ́ẹ̀ni. Olúsọ̀sùn láti
Olúṣoṣùn láti Àjà.
Bẹ́ẹ̀ni.
Náà ṣe wá báyọ̀ gbá ní abẹ́ ilẹ̀ ní?
Èmi gangan ni mo ní.
Àti ẹ̀ ti káńsù báyọ̀ gbà látàárọ̀ yìí. Kódà kéèyàn máa bọ̀ láti Amẹ́ríkà láàárọ̀ yìí, kò lè báyọ̀ gbẹ̀mú.
So, wọ́n fún wa ní rice.
Now. Rice, now.
Alhamdulillah. Wọ́n tún fún wa ní honey.
Honey yẹn, oyin yẹn, Katra honey ló fún yín láti Èkó. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ wọn.
A dúpẹ́ lọ́wọ́ Katra honey.
Ṣe wá rí oyin taste lélẹ́yìí jẹ́, wọ́n ní àwọn different honeys tó jẹ́ pé wọ́n ti infuse àwọn nǹkan sínú ẹ̀. Àrùn oríṣiríṣi dẹ̀ ló ń wò lóríṣiríṣi. Tẹ bá pe nọ́mbà wọn, oríṣiríṣi oyin original. Tẹ bá ti ní ìdòyin ẹ sá pe nọ́mbà wọn, Katra honey láti Èkó.
Honey. A dúpẹ́ lọ́dọ̀ wọn. Jazakumullahu khairan.
Aṣọ tí wọ́n fún yín yẹn, aṣọ mélòó?
Alájà Mọ̀ó láti London.
Láti London, ẹ ṣe aṣọ méjì.
Aṣọ méjì.
Ah, ah, ẹ̀yin ló kàn lóòótọ́ àti pálí Indomie.
Bẹ́ẹ̀ni. A lè dúpẹ́ lọ́wọ́ bàbá gbàgede ìmọ̀ náà. Àwọn fún wa ní gbogbo àwọn eléyìí.
Ẹ̀yin máa ń wètò yìí dáadáa jàre, mo ti rí lára yín pẹ̀lú wètò yìí. Náà wá ìyá àkùn ọ̀yá o, bísímìlà.
Jazakumullahu khairan.
Ṣe bí kò sówó ń bẹ̀?
No, kò sówó ń bẹ̀.
Àìjọba bá mi gbé kinní yẹn. Ájì àwòyá, bísímìlà. Lórúkọ yín láti bo? Ẹ sọ̀rọ̀ sókè o.
Lawal Fatima.
Láti bo?
Ọlábísí Ọ̀nàbànjọ University, College of Agricultural Sciences.
Ẹ̀yin ọmọ Ayétòrò rí àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣe meeting lé wa lórí school yín yẹn ni. Kí ni nǹkan tó fún yín?
Wọ́n fún mi ní
Crate ẹyin. Kẹ́ ẹ tó sọ̀rọ̀ rárá, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́, ẹ bá mi ṣe kúlù aláwọ̀ fún Aláàjì àti alájà Jamiu Ṣóyọyè àti Musliat Ṣóyọyè. Ọmọ wọn ló fún yín lẹ́yìn yẹn, wọ́n sì ní ká máa ṣàdúrà fáwọn òbí àwọn.
Bismillahir Rahmanir Rahim.
Àmín.
Qul huwa Allahu ahad.
Àmín.
Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad.
Ọlọ́run bá wa fún alájà Ṣóyọyè, Musliat Ṣóyọyè àti Aláàjì Jamiu Ṣóyọyè, Ọlọ́run bá wa fún wọn ládẹ̀nu sáré.
Àmín.
Now, kí náà tún fún yín? Ẹ rọra gbé ẹyin yẹn sílẹ̀ kó má fọ́ o.
Yes.
Ẹ rọra, ẹ bá ń gba ẹyin yẹn lọ́wọ́ wọn kó má lọ fọ́. Ó yá, ẹ bá ń gbà, ẹ bá ń gbà. Now, kí náà tún fún yín? Rice.
Bẹ́ẹ̀ni sà.
Kí náà tún fún yín?
Pẹ̀lú aṣọ.
Aṣọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tún fún yín ní Tauba Spices. Aṣọ yẹn, bá dúpẹ́ lọ́wọ́ Alájà Mọ̀wó láti London.
Mo dúpẹ́ lọ́wọ́ Alhaja Àmọ̀wó láti London fún ẹ̀bùn tó fún wa. Ọlọ́run á túbọ̀ máa gbé iléeṣẹ́ wọn lọ.
Aláwọ̀ àmì o. Tẹ́ bá fẹ́ ra anything Mimi Noodles, ẹ ṣá lọ sọ́dọ̀ wọn ní Kútọ̀. Ẹlẹ́bẹ̀rẹ̀ the real sabi D-Wise, D-Wise ní Kútọ̀. Then ẹni tó fún yín ní spices yẹn, àwọn ni wọ́n jẹ́ Tauba Spices láti Ìwó, láti ìlú Ìwó, Tauba Spices.
Ẹ ṣeun, iléeṣẹ́ yẹn á tún máa ròkè sí i.
Aláwọ̀ àmì, aláwọ̀ àmì. Tẹ́yìn náà bá jẹ Tauba Spices yẹn, tẹ́ bá rí bó ṣe rí, right, oríṣiríṣi sauce ni wọ́n níbẹ̀ o, tó fi ń ṣe jollof rice, tó fi ń ṣe oríṣiríṣi. Tẹ́ bá sauce tó kọ yẹn, tẹ́ bá try ẹ̀ sí, tẹ́ bá rí bó ṣe rí, ẹ pè nọ́mbà wọn. So iṣẹ́ kẹ́ máa lo àwọn tìrọ́ tá a máa ń lò tó ń bẹ̀ jẹ̀jẹ̀, ilé máa wà òkè. So bóyá bismillah, ẹ̀yin ọmọ school yẹn, inshallah, orí yín láti máa bẹ̀rẹ̀ owó Ajídìkúlá àti àwọn lánìgàn. Inshallah, máa fẹ́ yín 5,000. Àfún yín 5,000 kẹ́ fi wọ mọ́tò padà sáyé tó. Bóyá lórí ìjókòó yìí yẹn, máa bá wa ṣe stick farm, ẹ máa ṣe kúlò aláwọ̀ fún alájà wa àti àwọn Alájì wa, Dèkúlà Bákàrè Abdulateef Ọlánìgàn àti Sàríyù Ọlánìgàn. Now, sister wa, kí náà fún yín?
Wọ́n fún mi ní Ovaltine àti Dino milk pẹ̀lú honey àti spice pẹ̀lú àǹkárá.
Honey. Wọ́n tún fún yín ní Spice kan ló wà lọ́wọ́ yín yẹn o, rice ni o.
Àǹkárá. Oh,
Rice ọ̀fadà. Ah, ọ̀fadà ní tẹ́ máa dín ata sí gan. Ẹ jọ̀ọ́, bá mi fún wọn Tauba Spices. Ẹ ti fún wọn lọ́fadà, ẹ fún wọn Tauba Spices kan sí, kán lọ dín o. Ẹ bá mú sí. Alájà Tauba Spices ó ti tán o, Tauba Spices ti tán o. Tó bá jẹ́ ká bá gbà míì sí, kẹ́ bá fi rán mọ́tò as usual o. Now, ẹ lọ fi Tauba Spices yẹn, kẹ́ lọ fi dín ata sí orí rice yẹn, kẹ́ owó ìfẹ́ rí ẹ get. Màá fẹ́ yín náà 5,000, inshallah, lẹ́yìn náà kẹ́ fi wọ mọ́tò padà. Now, jazakallah, bismillah, ẹ máa lọ. Ẹni bá fẹ́ pè wọlé sí lè pè wọlé. Ẹni bá fẹ́ pè wọlé sí lè pè wọlé. No, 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 ẹ má worry, ẹ má worry, ẹ má worry. Ẹ kàn fún wọn ni, ẹ fún wọn kàn máa lọ ni. Ọ̀yà, kẹ́ ẹ kọ account number yín lẹ̀ fún wọn. Náà, ẹni bá fẹ́ pè wọlé sí lè pè wọlé o. Wẹ́rẹ́ dè wẹ́rẹ́, Ramadan náà ń lọ. Ok, ẹnìkan fún wa ní omi five packs láti Federal House Olómore ní Mọ́tàlá Pharmacy and Stores láti Olómore, láti Federal Housing Estate Olómore. Alájà Àbíbá láti Federal Housing Estate Olómore, wọ́n fún wa ní omi five packs. Orúkọ ibiṣẹ́ wọn a máa jẹ́ ní Mọ́tàlá Pharmacy and Stores. Pharmacist ni wọ́n, wọ́n ní very big pharmacy store báyìí nínú Federal Housing Estate Olómore. Ẹ bá tá ti fẹ́ ra oògùn, ẹ bá dọ́dọ̀ tiwọn, kò sóògùn tí wọ́n ní. Ẹni ìtúni. Salamu alaikum. Salamu alaikum. Simple instruction, ẹ lè obey ẹ lẹ́ẹ̀kan ẹ. Kí lorúkọ yín, láti bo?
Khadija láti Ọ̀ṣun State ni sà.
Níbo lọ́ṣun State?
Ẹ̀dẹ̀.
Látẹ̀dẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Má torí ipò lẹ́dẹ̀ kó bẹ̀ ẹ̀dẹ̀ jẹ́, torí tó bá tẹ̀dẹ̀ dé, ẹ̀dẹ̀ náà ló padà sí. Ṣe gbówó yẹn rí?
Sá.
Ẹ gbówó tí mo pa sí.
Mo ti tó ìtẹ̀ pàṣẹ ní kí má bẹ̀rẹ̀ jẹ́ pé pàṣẹ jẹ́.
Kẹ ẹ torí pẹ́ lọ sẹ́dẹ̀, má bẹ́ẹ̀ dẹ̀ jẹ́, ẹ̀ẹ́dẹ̀ kì í ṣe dẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Torí pẹ́ lọ sẹ́dẹ̀, má bẹ́ẹ̀ dẹ̀ jẹ́, torí tẹ́ bá tẹ̀dẹ̀ dé, ẹ̀dẹ̀ lẹ́ padà sí. Now, Facebook lẹ ti wò wá bí YouTube?
YouTube ni sà.
Ẹ ti wá subscribe fún wa?
Bẹ́ẹ̀ ni sà.
Now, ìbéèrè tẹ́ fẹ́ dáhùn yìí, ṣé ẹ lè wá gba ẹ̀bùn yín fúnra ara yín, torí à ní gba anybody láyè láti wá bá yín gbẹ̀bùn?
Ẹ rò dáadáa ká tó béèrè béèrè rárá. Tí ò bá ti rọrùn fún yín, ẹ fẹ́ lòmíì láyè láti pè wọlé.
Màá gbìyànjú ẹ̀ sà.
Tí ike now, ṣe ti subscribe fún wa?
Bẹ́ẹ̀ni sà.
Fóònù tẹ́ fi subscribe yẹn máa mú bọ́jọ́ tẹ́ bá fẹ́ wá gba nǹkan o.
Ó dà sà.
Ìbéèrè yín àkọ́kọ́.
Okay sà.
Oṣù wo la bí Ànábì Muhammad sallallahu alaihi wasallam?
Mẹ́kà ni sà.
Oṣù Mẹ́kà náà bí ẹ? Oṣù Mẹ́kà ni wọ́n bí Ànábì. Mo lóṣù wo la bí Ànábì sallallahu alaihi wasallam?
Mẹ́kà, a bí ànábì sínú Mẹ́kà.
Ó dà pé ẹ̀ gbọ́ béèrè mi dáadáa o. Ṣé ẹ máa kó lọ́dọ̀ ọmọ òkókó tó ń ké yẹn? Mo ní oṣù wo la bí Ànábì sallallahu alaihi wasallam? Oṣù wo?
Oṣù tó bí. Hello sà.
Mo ń gbọ́ yín.
Ọba ànábì sínú Mẹ́kà ni sà.
Dà pé lè yóò rẹ̀ dí àti gbọ́ àsọpọ̀ oṣù wo kò tó ń tẹnu mọ́ pọ́ bá Ànábì sílùú Mẹ́kà. You are not ready to answer our question. Kí ló ń ṣe WhatsApp call? Salamu alaikum. Ah, kí ló ń ṣe WhatsApp call lénìí? Ok. Ah. Ó dà pé network yóò wà òkè o. Dà pé network yóò wà òkè. Láàrí pé call wọlé sórí WhatsApp call, ló ń ṣẹlẹ̀?
Bluetooth mode.
Salamu alaikum.
Wàlékún sáńtìlá. Sàmàlẹ́kùn.
Alaikum salam, ń dá yín lóhùn o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ rọra o.
Yes sà.
Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ pè tán sí? Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ pè tán sí? Kí lorúkọ yín láti gbọ́?
Láti Èkó ni Mariam.
Mariam látẹ̀kọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Facebook lẹ tí wò wá bí YouTube?
YouTube ni sà.
Ẹ jọ, ẹ reduce nǹkan tẹ́ fi ń gbọ́ wa yẹn, reduce ẹ̀. Mo ṣe ń gbọ́ lábẹ́lẹ̀.
Okay sà. Okay. Mo ti reduce it.
YouTube àbí Facebook?
YouTube sà.
Ok. Kí lorúkọ yín full?
Mariam Salman.
Mariam Salman.
Bẹ́ẹ̀ni sà.
Ah, ẹni tí pè rí tẹ́lẹ̀?
Sà?
Ẹ ti pè rí tẹ́lẹ̀?
Ẹ mo ti pè yín sọ, ẹ wá bẹ̀rẹ̀ pé tó mo fi subscribe fún yín, mo á ní mi ti subscribe. Ẹ wá ní ti má subscribe pé kí n pè é padà pé má pìtì.
Ṣé ti wá subscribe báyìí?
Bẹ́ẹ̀ni sà.
Kí ni orúkọ tẹ́ ń jẹ́ lórí YouTube?
Ẹ Umu Yusuf.
Umu Yusuf. Ṣé Umu Yusuf ti wá subscribe báyìí?
Bẹ́ẹ̀ni sà.
Ok. Tẹ́ bá ti ń bọ̀, phone number tẹ́ fi subscribe yẹn ni kẹ́ máa mú bọ̀ o.
Ok sà.
Ok. And mark you, àgbà kẹ́ wá kẹ́ rọ̀yàn wá gba ẹ̀bùn yín o. Ṣé ti gbọ́?
Mo ti gbọ́ sà.
Bó ṣe rí nìyẹn o. Náà ìbéèrè yín rèé.
Ok.
Ìbéèrè àkọ́kọ́ sọ pé oṣù wo ni wọ́n bí Ànábì sallallahu alaihi wasallam?
Ó tó bí ànábì.
Bẹ́ẹ̀ ni. Ah, ó lè ṣó lé ní, Sister Mariam?
Mi ò sáà mi ò mọ oṣù yẹn sà.
Ah, ó parí ẹ̀, ready láti gbẹ̀bùn nìyẹn o. Kí ló wá ṣẹlẹ̀ sí Wàhálà sọ̀rọ̀ àtọ̀ràkàt. Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ sókè, àgbọ̀n kan tẹ̀ ń sọ o. Kì í tún ṣèkó mọ́, ó tún ti di Ìbàdàn. Ó dà pé ẹ̀mọ́ tẹ̀ ń sọ. Ẹni Muyideen látẹ̀kọ̀, ó tún ti di Muyideen láti Ìbàdàn. Jọ́wọ́ la fẹ́ sòótọ́ àwa yìí? Salamu alaikum. Wàhálà sọ̀rọ̀ àtọ̀ràkàt. Kí lorúkọ yín láti bo?
Orúkọ mi Adédèjì Ọdún Adéwálé.
Ẹ́?
Orúkọ mi Adédèjì Ọdún Adéwálé.
Adégòkè.
Adédèjì.
Adédèjì Rọ̀kìb Adéwálé.
Bẹ́ẹ̀ni sà.
Láti ìlú wo?
Látọ̀fà sà.
Láti Ọ̀fà.
Bẹ́ẹ̀ni.
Ah, kì í ṣe ilẹ̀ gbẹ̀bùn tán láìpẹ́ yìí ni?
Èmi ló gbẹ̀gbẹ̀ nípa tí ìyẹn sà.
Ẹni?
Mo ní ìpínlẹ̀ fún mi láti sà.
Ẹ̀tún wá ń pè wọlé lẹ́nìí.
Mo ti dúpẹ́ lọ́wọ́ yín, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín.
Ok, Ọlọ́run ṣeun.
Ẹ ṣé gan sà.
Ọlọ́run ṣeun o. Náà. Bí wọ́n ṣe máa báwọn ní WhatsApp ṣe máa lè pè wọlé, ó là ń ṣe yìí o. Ok, tí ń wọlé báyìí. Salamu alaikum. Salamu alaikum.
Hello? Salaam alaikum. Salaam alaikum, sir.
Wa alaikum salam.
Yes, sir. This is Amina that called yesterday. I want to say Jazakumullah khairan, sir.
Why ya?
Yes, sir.
How's your school?
Can you see remember me, sir?
I remember you now. Ah, if I don't even remember, I will remember you because you speak English always.
Sir?
I will remember you now because you speak English always. You spoke English with me yesterday, so I must remember you now.
They should collect my stuff. So, thank you, sir. Jazakumullah khairan.
Why ya? How's your school today?
Sir?
How is your school? I was told you are having your exam today.
Yes, sir. I just finished, not quite long, sir.
So I wish I know, I know, I know.
That was the reason I couldn't
I wish you success.
Yes, sir.
Okay, oh, salam alaikum. Now, wa alaikum salam. Ó yá o, ẹ jẹ́ á máa pè wọlé o. Line méjèèjì ló ti sílẹ̀ o. Abdullah, Abdullah, ṣẹ́yìn ni Abdullah? Ah, kí ló dé? Abdullah, kí ló dé tó cut? E tọ́. Ah, kí ló ṣe landline? Abdullah. Salam alaikum. Ah.
Wa alaikum salam.
Now, láti ibo? Kí lorúkọ yín? Kí lorúkọ yín?
Nẹ́tíwọ́ọ̀kì rẹ̀ dà.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Salamu alaikum. Salamu alaikum. Salamu alaikum.
Wa alaikum salam.
Now.
Naam, Abdullahi Qasim Adéjìgbò.
Èmi náà ti ní pa Abdullahi ló wà lórí DP yín. Abdullahi Qasim láti Èjìgbò.
Bẹ́ẹ̀ni.
Facebook lẹ fi wò wá bí YouTube?
Bẹ́ẹ̀ni.
Sórí Facebook lẹ ti wò wá bí YouTube?
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀.
Ìgbọ́ ẹ́.
Orí Facebook la ti ń wò yín, bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti follow wa?
Bẹ́ẹ̀ni, mo ti follow yín.
Kí ni Facebook account yín?
Basit Ọ̀nàtọ́lá.
Abdulbasit Ọ̀nàtọ́lá ẹ́?
Bẹ́ẹ̀ni.
Kò possible kẹ́ máa jẹ́ Abdullahi kìíní kan kẹ́ tún wá lọ lo Abdulbasit Ọ̀nàtọ́lá. Kò possible. Ẹ̀yin kọ́ lẹ l'account yẹn nìyẹn.
Òun mo ṣe ń lò nù.
Rárá o, àgbàrú ẹ̀ wọlé o. Rárá, ẹ lè pè mí sórí video call o, audio call ní ká ẹ pè mí sí. Oh sorry, landline. FOS máa pè yín padà, mo wà live show, mo wà live program. Landline ti wà ókè, ó yá o. Salamu alaikum ma. Salamu alaikum ma. Salamu alaikum ma. Wa alaikum salam, mo ń dá yín lóhùn. Salamu alaikum ma.
Ok, mo fẹ́ dáhùn béèrè.
Ahẹ́n. Ó yá o. Láti Amẹ́ríkà. Láti Amẹ́ríkà mà.
Aleykum salam.
Láti Amẹ́ríkà bí?
Salam.
Láti Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ni.
Network yóò dá rárá. Ó dáa. Ìbéèrè yín rèé mà. Ṣé ẹ ń gbọ́?
Mo ń gbọ́ yín.
Náà wọ́n ní oṣù wo ni wọ́n bí Ànábì sallallahu alaihi wasallam?
Oṣù Rọ̀bí Làwàl.
Ẹhẹ́n, obìnrin ló dáhùn yìí. Ẹ ṣeun jàre, ẹ ṣé o, jazakallahu khair. Ẹ̀hẹ́n, obìnrin ló dáhùn tí gbogbo wọn ò gbà látẹ̀kọ́ yìí. Ìbéèrè kejì rèé mà.
Mo ń gbọ́ yín.
Now, wọ́n ní tá a bá ń lọ sí yìdì.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní tá a bá lọ sí yìdì, kí ni síkìrì tí wọ́n ní ká máa ṣe lọ sí yìdì? Tá a bá tún débẹ̀ náà, síkìrì yẹn náà á tún máa ṣe tá a máa fi kírun.
Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar.
La ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamdu. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamdu. Ẹ ṣeun jàre ìyá mi, ẹ ṣeun ìyá wa. Yes, ó fi hàn wá pé mùsùlùmọ́ tòótọ́ ni yín, ẹ mọ̀ tẹ́ ń ṣe. Ìbéèrè kẹta, wọ́n ní tẹ̀gbìrì tó máa ń ṣe ní yídì yẹn, mélòó ni rákà kìíní, rákà kejì? Mélòó ni rákà kìíní, mélòó rákà kejì?
Rákà alákọ̀ọ́kọ́ méje.
Allah.
Rákà ẹlẹ́ẹ̀kejì márùn-ún.
Ah, ah. Ìyá wa, màálí màmá ní yín kẹ́ ẹ tí ẹ jẹ́ kí béèrè tẹ̀gbìrì. Báwo lẹ ti á gbẹ̀bùn yín báyìí? Báwo lẹ ṣe máa gbẹ̀bùn yín?
Mo kàn béèrè ní.
Ó kàn wù yín kẹ́kọ̀ọ́ béèrè. Ẹ ṣeun, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á bá mi.
Ọmọ yín yẹn ti dé, ó dènà. Ẹ mọ ẹ fẹ́ lòmíì.
Ọ̀dà, ọ̀dà, ẹ ṣeun, jazakumullahu khairan. Ẹ tí ẹ lè wá láti Mẹ́kà ló lábẹ́ láti wọ́n láwọn ò gbẹ̀bùn. Ẹ bá gbórúkọ wọn lọ, ẹ bá láwọn ò gbẹ̀bùn. Bàbá láwọn kọ́ bọ̀bọ̀ dán ọpọlọ àwọn wò ní. Ẹ ṣeun wọ́n mi wá. Kódà ìbéèrè mẹ́tẹ̀ẹ̀ta lẹ gbà neat neat, ẹ tí ẹ jẹ́ ò pẹ́ rárá. Ẹ ṣé o. Naam, salamu alaikum. Ẹ̀yin ìyá wa, Àtẹ̀yìn àǹtí wa, ẹ̀yin bọ̀dá wa, àtẹ̀yìn dádì wa, ẹ jẹ́ ká worú àwọn ìyá báyìí, ká fi tiwọn kọ́gbọ́n. Obìnrin bèrè, ó fi hàn wá wípé wọ́n mọ tó ń ṣe nú ẹ̀sìn pápápá. Wọn ti jẹ́ kí ìbéèrè yẹn balẹ̀, òun ni wọ́n ti dáhùn. Eléyìí fi hàn wọ́n pé, ó fi hàn wá pé màmá yẹn mọ tó ń ṣe. Ó fi hàn wá pé wọ́n mọ tó ń ṣe. Ẹ jẹ́ káwa náà sún mẹ́sìn. Ní tó máa ń ba nínú jẹ́ ni pé nínú Ramadan, àwọn bàbá gbé àwọn nọ́fìlà òru kan kalẹ̀. Ẹ nọ́fìlà òru èní, rákà 7, sálámọ̀ mẹ́ta, iná àsárínáwù mẹ́ta. Látijọ́ tó ti bí mi lẹ́lòmíì ti ń béèrè àfa àtàbà mọ́nà àsárínáwù ńkọ́, àwọn náà yà ní ẹ̀ka kúlẹ̀ aláwùsì. Kí ló ṣe táwọn òfọdún yìí lọ kọ́ iná àsárínáwù yẹn against next year? Ìmọ̀ ló làdí ní ọgbọ́n ògbé. Ẹ jẹ́ ká wáyè láti kọ́ ìmọ̀. Ọlọ́run má ṣàṣe rọrùn. Sàlámù alẹ́. Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ sókè sà. Láti ibo? Kí lorúkọ yín? Wàláì, network yìí ò dá wa gbọ́ o. Mi ò gbọ́ rárá. Núrù ní ẹ̀jẹ̀ ìtàjọ́ àlè náà gbọ́ kò, mi ò gbọ́ o. Bóyá kẹ́ ẹ pa, kẹ́ ẹ tún pè. Ẹ lè tún pè, ṣẹ gbọ́? Ẹ lè tún pè bẹ́ẹ̀, ó dá bẹ́ẹ̀ ṣe pa yẹn. Ẹ tún tún try, kẹ́ ẹ tún pè. WhatsApp ti wà, ó ti wà títàn lẹ́hùn. Salamu alaikum. Ah, ó parí eléyìí lọ ni o. Ẹ̀hẹ́n, WhatsApp wà òkè. Ẹ pè sí WhatsApp wa náà o. Wọ́n ní the audio is not clear, we can't hear the voice. Ṣe gbọ́ báyìí? Ẹjọ́ bá a ṣe, wọ́n ní wọ́n gbọ́ ohùn wa o. Salamu alaikum. Ẹ gbọ́, sẹ́yìn gbọ́ wa lé ṣá? Ṣé ń gbọ́ wa bẹ́ẹ̀ ṣe ń wò wá yẹn? Ẹni dẹ́ message wa pé the audio is not clear now. Kí lorúkọ yín, láti bo? Níbo lẹ ti ń wò wá? Facebook àbí YouTube? Facebook. Irú aṣọ wo mo wọ̀ lẹ́nìí? Ó ti parí. Ẹ wò mí lóòótọ́. Ṣé gbà tẹ́ ń wò mí yẹn, ohùn yẹn clear síta?
Mo kọ́kọ́ fẹ́ bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alihamdulilah.
Torí wípé kì í ṣe bẹ́ẹ̀ nìkan lẹ́sẹ̀ ní ìṣe.
Bẹ́ẹ̀ni.
Àwọn míì náà ti bẹ̀rẹ̀ fẹ́ pé wọ́n ti kú sọ́nà, kì í ṣe pé wọ́n kú o. Bọ̀ wọ́n Látara pé wọn ò rẹ́bù fáwọn èèyàn mọ́.
Wọn ò lè parí ẹ̀.
Bọ̀ mo bẹ́yìn dúpẹ́ fọlọ́run.
Alihamdulilah.
Mo wá fi wákàtí ọwọ́ yìí dúpẹ́ pé gbogbo ìdílé yín pátá ẹ̀ ní jẹ̀kúrò.
Àmín o.
Yóò wọlé gbogbo àwọn tẹ̀ ń dùn ní. Torí oúnjẹ tẹ̀ ń fáwọn èèyàn ẹ̀ wò kó kéré, kò kéré bá. Ìfẹ́ tó ń bẹ́ ń lù ú. Òbí ọ̀wá ní pẹ̀lú
Alámù àmín, alámù àmín, alámù àmín.
Yóò wọlé àkùrá rẹ̀ kẹrin.
Àmín.
Àdúrà tí mo kọ́kọ́ fẹ́ ṣe nù, ọ̀yẹ́ tí wọ́n fẹ́ jẹ́.
Jazakumullahu khairan. Torí pé wá ṣe àdúrà fún wa yẹn náà, àáfẹ́ yìí náà ráìsì àpò kan, á dẹ̀ fún yín láṣọ ọdún kan sí i. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá béèrè béèrè yín báyìí, ká ṣẹ̀ wá béèrè béèrè lọ́wọ́ yín. Ọlọ́run á gbàdúrà yín o, á gbà tèmi náà. Now, wọ́n ní ọdún mélòó ni Ànábì Muhammad sallallahu alaihi wasallam wà nígbà tí Ọlọ́run gbé dìde fún nàbúà tó di òjíṣẹ́ Ọlọ́run?
23 years.
Ẹni?
23.
Rárá.
Okay.
Ọmọ ọdún tó wà nígbà tọ́lọ́run gbé dìde gẹ́gẹ́ bí òjíṣẹ́. Kì í ṣe pé má jẹ́ tẹ̀tún sáńsà fún yín torí máa béèrè yẹn náà. Ọmọ ọdún mélòó ló wà nígbà tọ́lọ́run gbé dìde lójíṣẹ́? Most of àwọn ànábì Ọlọ́run, éèjì yẹn náà dọ́dọ̀ máa ń wà.
Okay. 17.
Sẹ́yìn náà lè ràn ọmọ 17 years iṣẹ́.
Ẹ lábẹ́ tó béèrè ká.
Àlọ́ ọmọ ọdún mélòó lánàbí sallallahu alaihi wasallam wà tọ́lọ́wọ́n bá fi pè é dá sọ́rọ̀, tó fi náà níṣẹ́, tó fi sọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run?
Ẹ guess ní báyìí nísìn.
Ok, ẹ dábàá, ẹ béèrè ní ẹ̀dá. Torí bí mo ṣe tún já dànù lánàá náà nìyẹn.
Ẹ mo wo ohun iná pé ó dà pé ilẹ̀ ti ń pè tipẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ó dà, ẹ jẹ́ ràn yín lọ́wọ́ lẹ́nìí torí pé ẹ ti ń pè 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 láti ẹ gbẹ̀bùn lánàá náà. Ṣé ẹ gbẹ̀bùn lánàá?
Ìjẹ̀bú, Ìjẹ̀bú.
Ẹnìkan ti ń pè wá tipẹ́ tó jàjà gbẹ̀bùn lánàá. Now, ẹ jẹ́ ràn yín lọ́wọ́, ẹ jẹ́ ràn yín lọ́wọ́ torí pé ó wù mí kẹ́ ẹ gbẹ̀bùn. Wọn éèjì yẹn, àwọn olóyìnbó gbàgbọ́ pé ẹni tó bá sì jẹ́ fool gbà yẹn is a fool forever. Tẹ́ẹ̀bà tó ti wá mọ̀ mi ò wọ́n máa sọ éèjì yẹn ẹ́.
40.
Good. Sọ ọmọ ọdún mélòó wá lànà sàṣìlá wà tọ́lọ́ fi gbé dìde?
17.
Ebe ilẹ̀ sọ̀rọ̀ tán sí.
40, 40 ní sà.
40. Ah, ó ga o. Ó wù mí kẹ́ gbẹ̀bùn ni, kò yẹ kí n sọ̀rọ̀ o.
Ọlọ́run rẹ̀ lọ́wọ́.
Ó dà mí o. Ṣé ẹ ti gẹ̀ẹ́tì orúkọ wọn? Wọ́n ní kẹ́ ẹ sọ orúkọ yín full.
Gàdú Ọlálékan.
Abdulgani Ọlálékan láti bo?
Láti Ògbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́. Ìbéèrè yín kejì, ṣé ẹ gbọ́ mi?
Mọ̀ ń gbọ́ yín.
Wọ́n lọ́mọ ọdún mélòó wá lànà sàṣìlá fi jíṣẹ́ yẹn tọ́lọ́ fi pè sọ́dọ̀? Ọdún mélòó ló fi jíṣẹ́ tọ́lọ́ fi pè sọ́dọ̀ nígbà tọ́lọ́ ń gbé dìde lọ́mọ 40 years?
Bẹ́ẹ̀.
Ọdún mélòó ló wá fi jíṣẹ́ yẹn tọ́lọ́ fi pè sọ́dọ̀?
60 years.
Sá?
60.
60 ló fi jíṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ní báwo sàṣìlá tó ọmọ 100 years láyé.
Rárá, rárá, pẹ̀lú èjì ẹ̀.
60 kọ́. Ẹ fẹ́ gbà, ẹ ti súnmọ́.
Ok. 63.
63, 63, ó ti di méjì o.
Ẹ̀rọ bá ní èèyàn máa ń já léèyàn bá rí ní ẹ̀ló ta. Ṣé ẹ bá ti ní wà ṣe é gbé bọ́yàn báyìí, èyí ó sì máa gbẹ̀. Gbogbo bí ẹ̀ bá kò sí àlọ́. Wàláì tàláì.
Tí bá ti bí ilé rẹ pẹ́tọ̀ báyìí, gbogbo tẹ́ẹ̀mù ó sì sá lọ.
Kéde mi nìkan.
Ah, ṣé mo gbé nọ́rù ni?
Ẹ̀rọ ọ̀nà bàrẹ̀ ni.
Kí ló ń bàyàn lẹ́rù pé bóyá ẹ̀sìn?
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan sì ń gbà pa kíákíá. Ibẹ̀ rí ìyá wa láti London, pápápá náà ti gbà, bóyá láti Amẹ́ríkà dẹ̀ níyà yẹn ti pè immediately náà ti gbà. Kí ló dé? Kí ló bà yín lẹ́rù? Ẹ ní confidence inú ara yín nìyẹn. Bẹ́ẹ̀ bá ní confidence inú ara ẹ̀, kò kí ló lé bẹ̀ ẹ. Láti US nìyá yẹn ti pè, pápá ìṣẹ́jú kan náà ti gba gbogbo béèrè mẹ́tẹ̀ẹ̀ta. Ah, ó dà, ìbéèrè kẹta rèé. Ìbéèrè kẹta nìí. Wọ́n ní zikiri wo la máa ń ṣe lọ sí yídì? Ẹ jẹ́ fún yín, mo mọ̀ mọ̀ fẹ́ fún yín lẹ́bùn ni. Zikiri wo la máa ń ṣe lọ sí yídì? Tá a bá tún débẹ̀, òun náà látún máa ṣe.
Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. La ilaha illallah, Allahu Akbar, Allahu Akbar. Walillahil hamd.
Jazakallah. Ẹ ti gbà. Ọ̀ya, tekbir.
Allahu Akbar.
Facebook lẹ ti ń wò wá bí YouTube?
Facebook ni.
Ṣé ẹ ti follow wa?
Àti pẹ́tipẹ́ àti kọ́ àti pẹ́.
Alihamdulilayi. Ẹ
Aláàjì, ọwọ́ àpò kẹ̀kẹ́ kan o.
Náà.
Bẹ́ẹ̀ gbọ́dọ̀.
Mò ń gbọ́.
Mo ní ìpèníjà ẹsẹ̀. Bẹ́ẹ̀ gbọ́dọ̀.
Mò ń gbọ́.
Wàláì àbíkọ́lá tẹ bá pè mí dídé kọ̀ ẹ́ rí. Mo ní ìpèníjà ẹsẹ̀. Nígbà election, àwọn kan jẹ́ ń sáré ni wọ́n kọlù mí lÓgbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ ni. Ọ̀rẹ́ rẹ̀ máa lè
Ṣé torí àti wá gbẹ̀bùn yín àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ á sọ yẹn later. Ẹ bí irú yín kọ́, á sọ̀rọ̀ yẹn later, á sọ yẹn later. Now, mo ti fún yín rice tẹ́lẹ̀ àti nǹkan kan tẹ́lẹ̀. Mo tún wá fẹ́ fún yín ní, ẹ jẹ́ kí n fún yín ní spaghetti sí. Mo fún yín spaghetti méjì sí. Màá fún yín pack omi kan sí.
Allahu Akbar.
Màá fún yín ní ẹyin crate kan sí.
Allahu Akbar.
Màá fún yín ní tíì pẹ̀lú milk sí.
Allahu Akbar.
Ẹ jẹ́ fún yín ní oyin wáyà, ẹ jẹ́ fún yín lóyin látọ̀dọ̀ Katra Honey. Màá fún yín lóyin ẹyẹ, màá fún yín lóyin méjì sí, inshallah wáyà. So màá dẹ̀ fún yín ní, màá fún yín ₦10,000 láti ọ̀dọ̀ Aláàjì wa Bákàrè.
Lórí ibi tẹ́ wà yẹn, ó yẹ máa bá mi ṣe kúlọ̀ aláwọ̀ fún àwọn òbí wọn mẹ́tẹ̀ẹ̀ta, Alhaji wa Zikrullah Bakari, Alhaji Abdullateef Ọlánìgàn. Àmín. Ó yẹ ṣe kọ́ sí, ẹ ṣe kọ́ sí. Ó kù tí ìyá wa Sàríyù Ọlánìgàn, ó yá. Jazakumullahu khair. Ọlọ́run bá wa fi ládàá ẹ̀ lọ́ máa bá wọn àti ìyá wa àtàwọn bàbá wa tó wà nù sàárè, Ọlọ́run bá fi mú wọn. Naam, jazakumullah, sàálẹ̀kùn. Kẹ́ ẹ pè mí lẹ́yìn program, ẹ pè mí lẹ́yìn program. Rárá, fún orí WhatsApp mi, ẹ wo ojú screen, WhatsApp 09079, ẹ pè wá sórí WhatsApp ẹ o. Ok, salamu alaikum. Now, ẹ jẹ́ á gba ìpè méjì sí, ìpè méjì péré. WhatsApp ń lọ o, wá landline náà dẹ̀ ń lọ. Ó yá, ìpè méjì sí péré. Now, salamu alaikum. Salamu alaikum.
Wàlékún sálám.
Naam, ajia láti bo?
Láti Èkó ni sà.
Kí lorúkọ yín?
Èmi ni mo pè lẹ́ẹ̀kan, Mariam.
Marwa?
Mariam, Mariam.
Mariam kí ni?
Salman.
Mariam Salman.
Bẹ́ẹ̀ni.
Ìbéèrè wo la béèrè tẹ́ fi cut?
Ẹni oṣù wo ló bí ànábì?
Sallallahu alaihi wasallam. Ẹ wàá mọ̀.
Bẹ́ẹ̀ni sà, ní ìmúlẹ̀.
Nígbà tẹ́ ẹ bá ti mọ̀ béèrè kan, ẹ lè pè padà mọ́jọ́ yẹn, ẹ pè padà lọ́la. Salamu alaikum. Ó yá o, WhatsApp kọ ó wà ńlẹ̀ o, WhatsApp ń ṣiṣẹ́, landline náà ń ṣiṣẹ́. Salamu alaikum. Wa alaikum salam tó àkàt. Wa alaikum salam tó àkàt. Ta ni? Ẹ́ Ọládòkú kí ni? Ọládòkú kí ni? Faruk. Mo ló jẹ́ Jìgbò. Níbo lè Jìgbò wà? Ọ̀ṣun. Ó máa ṣọwọ́ ẹ̀yìn ará Ọ̀ṣun yẹn báyìí. Mo ló ń ṣọwọ́ ẹ̀yìn Ọ̀ṣun báyìí, ó ń ṣọwọ́ yín gan-an. Ìbéèrè yín rèé. Wa alaikum salam. Now, Facebook lẹ fi wò wá bí YouTube? Ẹ ti follow wa bí? Kí ni account tẹ fi follow wa? Kí ni account tẹ fi follow wa? Kí lẹ wá pe orúkọ yín? Kí lẹ pe orúkọ yín? Now, ìbéèrè àkọ́kọ́ nì. Kí ni wọ́n ń pe sádàkà tá máa ń fún ọ̀bì sàkátà máa ń fún àwọn èèyàn ní àárọ̀ ọjọ́ yídì nínú ìtùnú àwẹ̀? Zakatul fitri. Jazakallah, jazakumullah khair. Mo ní jazakumullah khair. Ẹgbà ẹgbà. Ìbéèrè kejì, ó ní ká ẹ dárúkọ àwọn obìnrin méjì tí wọ́n tọ́ Rasulullah sallam, tí wọ́n tún fún lọ́yàn. Tí wọ́n tọ́ Rasulullah sallallahu alaihi wasallam, wọ́n tún fún lọ́yàn gbà yẹn pàápàá. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ sọ fún tíṣà tó wà lábẹ́, ẹ sọ fún tíṣà yẹn, ó lè kó bá yín o. Tí bá tún ti gbóhùn tíṣà yẹn, máa kọ́ tiẹ̀ ni.
Àlímọ́tò Sàdíà àti Umu Amina.
Umu Amọ́nà kọ, Umu Rufai ni. Ẹ sọ fún tíṣà yín yẹn pé olódo ni. Olódo.
Àlímọ́tò Sàdíà àti Sùwébàtú Ìsìlámíyà.
Ẹ̀ẹ́.
Náà, Sùwébàtú Ìsìlámíyà.
Náà ẹsẹ̀ gbá ni. Umu Amọ́nà, Umu Amọ́nà báwo? Ìbéèrè kejì.
Ìbéèrè yìí di mélòó?
Ó méjì.
Ìbéèrè kẹta ni. Wọ́n ní ọmọ ọdún mélòó ni Kọ̀díjà wà tánà sàṣẹ́lá ń fi fẹ́? Ọmọ ọdún mélòó ni Kọ̀díjà wà tánà sàṣẹ́lá ń fi fẹ́? Ọmọ ọdún mélòó sí ìlànà sàṣẹ́lá wà tí Kọ̀díjà fi kú? A and B ni.
Hello?
Ẹ sọ fún ẹni tó ń sọ̀rọ̀ lábẹ́lẹ̀ yẹn, tí n bá tún ti gbóhùn ẹ̀, máa kọ́ tì yín o.
Ọmọ ọdún mélòó ni Tani wà?
Ọmọ ọdún mélòó ni Kọ̀díjà wà tánà sàṣẹ́lá ń fi fẹ́? Ọmọ ọdún mélòó sì ni ànábì sàṣẹ́lá wà tí Kọ̀díjà fi jáde láyé?
Ọmọ ọdún mélòó ni Kọ̀díjà wà tí Ànábì tó fi fẹ́ Kọ̀díjà rẹ̀?
Bẹ́ẹ̀ ni.
40 years.
Ọmọ ọdún mélòó ló wá ní ànábì sàṣẹ́lá wà tí Kọ̀díjà fi jáde láyé?
Ọmọ ọdún mélòó ni Ànábì wà tí Kọ̀díjà fi tí ọmọ mélòó ni Ànábì wà tí ó fi jáde láyé?
Tí Kọ̀díjà fi jáde láyé.
25 years.
Lànà sàṣẹ́lá wà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ̀mejì péré ni máa bí yín sí, tẹ́ bá ti ṣì máa kọ́ ti fóònù yìí. Ó yá, ọmọ ọdún mélòó ló àná sàṣẹ́lá wà ń gbà yẹn?
Náà.
Ọmọ ọdún mélòó ló àná sàṣẹ́lá wà ń gbà yẹn?
25 years ní sà.
Ó di méjì. Ọmọ ọdún mélòó lànà sàṣẹ́lá wà ń gbà yẹn?
Náà.
Ọmọ ọdún mélòó lànà sàṣẹ́lá wà ń gbà yẹn?
25 years ló wà.
Salamu alaikum. Ẹ̀yin mélòó lẹ́ ń pè wọlé báyìí o? Èrò rẹpẹtẹ là ń gbóhùn ẹ o. Ṣé mọ́dásà lẹ wà ní? Ṣé mọ́dásà lẹ wà ní? Ẹ́ ṣé mọ́dásà lẹ wà ní? Ó yá o, bíbéèrè méjì péré mo fẹ́ gbà sí. Ó dà, tí kò bá sẹ́ni tí ó fẹ́ pè wọlé mọ́, ẹ wá ya jẹ́ ká máa lọ. Abàsìkò ìdúpẹ́ lọ́wọ́ Aláàjì wa Ṣóyọyè tí wọ́n fún wa ní ẹyin láti ìlú òyìnbó. Bákan náà, dúpẹ́ lọ́wọ́ Aláàjì wa Bákàrè tí wọ́n fi owó ńlá ránṣẹ́ sí wa ní ìrántí àwọn ìyá wọn àti àwọn bàbá wọn méjì.
Dikrula, Alhaji Dikrula Bakari, Alhaji Abdullateef Ọlánigan àti Alhaja Sariyu Ọlánigan. Ọlọ́ba àforíjì gbogbo àwọn òkú yìí. Ẹ ṣeun o. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Alhaja tí wọ́n fún wa ní spices, Alhaja Tauba Spices láti Ìwó. A dúpẹ́ lọ́wọ́ Alhaja Mọ̀ọ́ láti London tí wọ́n fún wa ní àwọn mímí noodles àti aṣọ. Bákan náà, a dúpẹ́ lọ́wọ́ Katra Honey látẹ̀kọ́ tí wọ́n fún wa ní oyin. A dúpẹ́ lọ́wọ́ Masol Food Hubs tí wọ́n fún wa ní rice. Bákan náà ni pé a dúpẹ́ lọ́wọ́ alájà wa Abibat láti Federal Housing Estate, Olómore, lábẹ́òkúta ń bí. Wọ́n fún wa ní pack of water, àwọn omi tó wà nínú ike, odidi five packs ni wọ́n fún wa láàárọ̀ yìí pé ká máa lò sórí ètò yìí. Àwọn ni aláṣẹ àtolùdarí Niamotala Pharmacy Stores ní Federal Housing Estate lólómore. A sì dúpẹ́ lọ́wọ́ BGI TV táwọn náà fún wa ní gbogbo àwọn ẹ̀bùn tó kù. Tó ojú wa máa rọ́dún o. Ọdún ọdún yóò ní jẹ́ àṣemọ̀ fún wa láyé lágbára Ọlọ́run. Ẹ má gbàgbé pé èní ni Jímọ̀. Ọlọ́run sì pàṣẹ pé mo pe olùgbàgbọ́ òdodo, yá ayọ́ lẹ́sìn àmọ́nù ìsànùdí alẹ́ sọ̀láàtì min yaumil jumat fàízì àwọn ìlà zikri láì wàzàrù lùbáyà zalikum khairu lakum in kuntum ta'lamun. Ọlọ́run ní mo pé ẹ̀yin tí ẹ jẹ́ olùgbàgbọ́ òdodo, Ọlọ́run ní tẹ́ ẹ bá ti gbọ́ tí wọ́n ti pèrò jímọ̀, Ọlọ́run ní kẹ́ ẹ lọ, kẹ́ ẹ lọ kí jímọ̀. Nọ́mbà tẹ́ ń wò níwájú wa yìí, àwọn náà ní nọ́mbà tí ẹ pè wá sí tẹ́yìn náà bá fẹ́ fún wa lẹ́bùn. Ẹ àṣetán láti wá gbà. Last caller, àwọn náà tún ti pè wọlé. Salamu aleykum. Ó parí, ó ti kọ́ọ̀tì o. Tó oníọ̀ṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí ẹ pè wọlé, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àtẹ̀yin náà tẹ gbìyànjú láti pè wọlé tí Ọlọ́run ní kó má wọlé lénìí, ẹ má worry, lágbára Ọlọ́run lọ́la, tomorrow is still another day, ẹ sì lè pè wọlé lọ́la. Ẹ ẹni jímọ̀, ẹ má gbàgbé láti lọ kí jímọ̀ láyọ̀.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tó fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà fojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lètò tó mọ̀ gorí afẹ́fẹ́. Lákòókò Ramadan ọdún yìí tí í ṣe 01444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ rí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára. Lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn alhulama, àwọn àgbààgbà fáwọn gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn. Níbi tá ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin ilé-iṣẹ́ ńláńlá, ilé-iṣẹ́ kéréje kéréje. A sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Ó sì dájú pé ládá tó pọ̀ ní ògórí ìṣúwó náà yín. Wọ́n làyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
استبشروا بطلوعه، رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tó fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà.
Ramadan Kareem. Oṣù ọlá, oṣù alápọ̀nlé, oṣù ìdẹ̀ra wọlé dépò. Pàtàkì lóṣù Ramadan jẹ́ ní gbogbo ọdún. Gbígbà àwẹ̀ lásìkò Ramadan fáwọn múmìnì àti múmìnà òdodo ńlá dá lọ́wọ́ tó pọ̀ lọ́dọ̀ ọba Allah. Lásìkò Ramadan ọdún yìí tí ń ṣe Ìjírá 1444. Oṣù alápọ̀nlé lètò tí yóò máa gorí afẹ́fẹ́ lásìkò Ramadan láti ìkànnì bàbá gbà.